أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. A tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣọ́jáde Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, tó rán ànábì sí wa gẹ́gẹ́ bí òjíṣẹ́, òun náà lọ́ba tí à ń fọpẹ́ fún. Àwọn ọ̀rọ̀ tí ń lọ lórí ọ̀rọ̀ àfáà wa àgbà Professor Khidir Abdulbaki Muhammad, kọ́lọ́n kó bá ní foríjìn bàbá wa olùkọ́ àgbà, gbogbo àwọn àfáà wa tí wọ́n ṣẹ́kù láyé ní Islahudeen nílùú Ìwó, Ọlọ́run balẹ̀kọ́lá bá ní ṣàlékún dáadáa wọn, wọlé àjọ kan sọ Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah. Professor Khidir, n tó jẹ́ kí ọ̀rọ̀ yìí ti ń lọ, ó ti tó bí ijọ́ mẹ́ta kan, ṣùgbọ́n n tó jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ nǹkan méjì ni láti kàn fi pàkíyèsí. Àkọ́kọ́ òní ti bàbá wa olùkọ́ àgbà, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ń jáde tẹ́ ń sọ̀rọ̀, gbogbo wa náà la mọ̀ tí ń bá mọ̀ pé àrọwà ò lè ràn yín. Àrọwà bí wọ́n pàrọwà fún yín kò wúlò, ṣùgbọ́n ó yẹ kí ẹ ń bá tiẹ̀ gbọ́ ojú ọ̀nà mímọ́ ẹ̀ kọjá tó o pe rẹ̀ ní mùsùlùmí, kò yẹ kádánwò ilẹ̀ Yorùbá ó lè bá wa tó tó báyìí, torí pé àdánwò ń bẹ ńlẹ̀ Yorùbá gan already. Yorùbá gángan ní problem. Ẹ rí i pé ẹ bá wo àwọn Yorùbá Nation tí wọ́n náà ń ṣe wọn, àwọn fẹ́ gba Oòduà Nation, Yorùbá Nation, Igbá nation, àwa Yorùbá, Haúsá ń fìyà jẹ yín, kíní kan ṣe. Ẹ rí i pé kì í ṣe pé Haúsá kankan ní fìyà jẹ, Fúlàní kankan fìyà jẹ wa, Yorùbá gangan ní fìyà jẹ rẹ̀. Ẹ wo bí ẹ ṣe ń yẹ̀yẹ́ àwọn ọba. Ok, ibi tẹ́lẹ̀ fẹ́ gba òmìnira wà gangan, àwa gangan ẹnu wo òkú. So àdánwò ilẹ̀ Yorùbá náà lọ wọnú ẹ̀sìn. Tẹ́ bá tó rí ẹnìkan tó lọ sí fọ́tò Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n lọ fi àìsí, so wọ́n ṣe bákan, wọ́n kó kinní sí a ní kinní báyìí. Ẹ wo nǹkan àpọ́nlé wá dà fáwọn ọba tẹ́ ẹ pè nípìnlẹ̀, àwọn ọba nǹkan sáàrin wọn gún. So irú àdánwò tí ń ṣẹlẹ̀ náà lè gbé wọnú ẹ̀sìn ló jẹ́ pé wàlá àìbà fi Yorùbá síwá anna dinahum. So kò sálébù ń pa Yorùbá o, ẹ̀sìn wa sẹ́rí àlébù wulẹ̀ ń bẹ nínú Yorùbá gẹ́gẹ́ tẹ́lẹ̀ already. Àtún wá gbọ́ ẹ̀sìn yẹn yé kọ́mọ̀tì ẹ̀ lé sí mòró à ìjọmọlúàbí fún yàn pé tá a bá ń fa issue, ẹ mọ̀mọ́ lọ fún àwọn èèyàn kan mọ̀ bẹ́tẹ̀ pé tíyẹn bá forí tó bá forí gún lọ́dọ̀ wọn, ó forí gún pátápátá ni o, ṣùgbọ́n Ọlọ́run ló mọ̀ wọ́n. Ìgbà tẹ́dọ̀ wa ti wá mọ̀ wọ́n, that is why tó o bá fẹ́ sòdodo, rí pé òdodo lọ sọ. Ẹ má jẹ́ Facebook ká máa lọ gbéṣẹ́ fún blogger, ká máa gbéṣẹ́ fún wọn kìíní kan. Ó ti wá fi sáwọn egun kan tẹ́wàá rí kúkì sáwọn eléyìí náà lẹ̀sìn ní defend ẹ̀sìn báyìí, sẹ́sìn sì làwọn eléyìí defend báyìí. Àkọ́kọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń bú àbọ̀ olùkọ́ àgbà, ẹ mọ̀ sórí ibú wájú Ọlọ́run. Bàbá tó lo ayé wọn dáadáa bí wọ́n ṣe lóhùn, Ọlọ́run kádàrá ká rí wọn, ká gbọ́ wáàsí lẹ́nu wọn látìgbà tí wà kékeré tí wọ́n bá wá ṣe wáàsí. So àwọn Islahudeen kan bẹ ní sáìdì Owódé Academy tí bàbá wa ṣe wáàsí ń bẹ, tí wọ́n bá wá ṣe wáàsí mọ́pò táwọn àyè míì tó a máa wò pé láti kéke kọ́nà balẹ̀ kọ́lá kọ́ bá ní mójú kò láì fi wọn nínú àáfàá tẹnu wá gbà wípé ojú ayé wọn dáa, ẹ̀yìn wọn ò bàjẹ́, ó ní bàbá olùkọ́ àgbà wa. Kódà tí ẹ máa ń kà pé nílẹ̀ Yorùbá yìí, àáfàá téèyàn mọ̀ òkè ẹ̀yìn rẹ̀ gan-an ó tún dáa fẹ́ẹ̀ jojú ayé rẹ̀ lọ. So tí ẹ bá ní kí ọmọ kà á pé ẹ jẹ́ á wò bó ṣe dáa sí Láàrin 1, 2, 3, téèyàn bá mólùkọ́ àgbà, àbòsí léèyàn sí. Ṣé ẹ gbọ́ mi yé o? Yìí sọ pé ká lọ tò wọ́n sí nọ́mbà 10 o. Téèyàn bá ẹ jẹ́ àwọ̀ ẹ̀yìn àwọn tí ẹ̀yìn wọn dà, tó jẹ́ pé ẹ̀yìn wọn gan tó dáa jújú ayé wọn lọ. Tí wọ́n fẹ́ máa mú, téèyàn bá ṣàbòsí, pé ó ṣàbòsí kò wá mọ́ nọ́mbà 1, ó tó ṣàbòsí kò mọ́ nọ́mbà 2, tí ò bá mọ́ nọ́mbà 3, ó ti ṣàbòsí tán pátápátá. Ní bàbá olùkọ́ àgbà, bóyá kò yé ọ. Ọlọ́run ṣe dáadáa torí pé bàbá wa ni wọ́n. Àjọṣepọ̀ dáadáa ń bẹ láàrin àti bàbá àgbà ní Ma'hadul Arabi and Nigeria. So ń bẹ láàrin wọn dáadáa. So ntàwà rí àti míì ta tó ń gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà, so tí ò ṣe ju wa tí wọ́n kẹ́ wọ́n sí báyìí, wọ́n sí báyìí, wọ́n sí báyìí. So kódà níjọ́ bàbá àgbà ní Ma'hadul Arabi jáde láyé, ńgbà bàbá kíwá kíwá mo wà ń bẹ̀ báyìí, Dr. Sarau tẹ̀lé wọn. So níjọ́ náà mo sáà wò ní pé kí bàbá yìí wà ń sọ báyìí. So bí wọ́n ṣe ń sọ̀rọ̀ bá mi ní ẹ̀pẹ́ Amadu, tó sì jẹ́ pé olùkọ́ àgbà jù wọn lọ lọ́jọ́ orí, olùkọ́ àgbà ju Amadu lọ lọ́jọ́ orí, níbi tẹ́ ti rí i pé gbogbo àwọn ọmọ àbá olùkọ́ àgbà wọ́n jogún ìtẹríba yẹn lọ́dọ̀ bàbá wọn, wọ́n jogún rẹ̀ tí ó ti pọ̀ jù. Àwọn tí bàbá tí ò rí rẹ̀ tí wọ́n rẹra wọn lẹ́tọ̀ọ́ pátápátá pé ẹ wò ẹnìkankan gbogbo ẹ wọ́n á ń kọjú sáwọn ṣáàbù wa, gbogbo ẹni tó bá fẹ́ jẹun, tó bá fẹ́ jẹun, tí bí bá ń pa yín, ẹ lọ jẹ́ ń ta, ẹ lọ jẹ́ ń ta. So kẹ́ ẹ ti nu ẹnu yín nù kọ́gbẹ́ ẹ má rárá jẹjẹ bí yóò irun tí bàbá mi dúró lé lórí, tèmi náà dúró lé lórí inú o kíní ká so kọ́lọ̀ ń kọ́ba ní kẹ́ wọn. Bàbá olùkọ́ àgbà nínú tẹ́yìn òfin mà pé inú ilé àáfàá mélòó, ẹ wo tí nǹkan bá ń ṣẹlẹ̀ níwò, ẹ wo tí àjọṣepọ̀ bá jọ ń wà báyìí tí gbogbo wọn, ẹ wo ọ̀rọ̀ tí prof sọ, Professor Khidir, lecture tí wọ́n sì ń jẹta ní Islahudeen, àrí bàbá Wazir Dr. Daoud Bardi. Inú ilé mélòó ni ọmọ bàbá kan náà ti ń jókòó papọ̀ nínú àwọn ilé àfa tí a lè jókòó papọ̀ bá táwọn yòókù náà bá ń bẹ lára dì, gbogbo wọn jọ jókòó papọ̀ báyìí. Ẹ kọ́kọ́ wò nínú ẹ̀yìn dáadáa, nínú kí wọ́n sọ yìí pé ọmọ tá a fi lẹ̀ o, àárín wọn ògún o, gbogbo wọn sí tiẹ̀ ń ṣe tèmi náà ń ṣe o, kò sẹ́ni kankan tí ń bára wọn jókòó, àti pé ẹ̀yìn àfa kan lọ, gbogbo wọn wá jọ ń lè ń jókòó papọ̀, wọ́n lè ń wọnú ọgbà, wọ́n lè ń jọ ń ṣe nǹkan papọ̀, ẹ máa rí wọn tí wọ́n máa tẹ̀léra wọn. Ṣe àpẹẹrẹ èwo ló yẹ kọ́mọnìyàn máa tọrọ rẹ̀ pé wọlọ́n tí n bá kú tán jẹ́ àmà mi ò lè ṣàṣepọ̀. Àwa arápèjúwe dáadáa báwọn lára bàbá olùkọ́ àgbà. Èyí ò gan ó tó ní tí ẹ̀ máa ń gbò pé ah so kẹ́nìkan á máa ṣe kíní kan aláṣọ funfun, kíní kan aláwo, subhanallah, subhanallah. Ah, ẹ lọ bẹ̀rù Ọlọ́run o, ẹ máa rántí pé dùn wájú Ọlọ́run o. Ìyẹn jẹ́ pọ́ìntì àkọ́kọ́ tí mo fò pé ó yẹ ká sọ̀rọ̀, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Wàláhì, ẹ má kọsẹ̀ lára bàbá olùkọ́ àgbà o. Olùkọ́ àgbà ò kéré nú ayé o. Gbogbo ẹ̀yin ọmọ oníwọ̀nranwọ̀nran ẹ̀yà tẹ́ ẹ̀ fi pílátọ́ọ̀mù orí burúkú tẹ́ ẹ dálẹ̀, tẹ́ ẹ̀ nǹkan tí tẹ̀lé afọ́jú lásán, ẹ ṣọ́ra yín. Ẹlẹ́ẹ̀kejì, sẹ́ẹ̀rí Professor Khidir Abdulbaki, àáfàá wa dáadáa, àáfàá wa dáadáa ni wọn, mo nífẹ̀ẹ́ wọn gán, mo nífẹ̀ẹ́ wọn gán. So wọ́n jẹ́ oríire fún gbogbo Áfíríkà, oríire wa ní Nàìjíríà, oríire wa nílẹ̀ Yorùbá, oríire wa nílùú Ìwó, torí pé sílísílà ni. Kí wọ́n má bínú fún tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ lè sọ pé nítorí wọn bá bọ̀ ọbẹ̀ nù. Àáfàá wa ni wọn bikulli ihtiram, bikulli ihtiram, torí pé Professor Khidir Abdulbaki, ẹlòmíì gan ò tètè mọ̀ pé wọn ò lọ kéwńbò míì ju Islahuddin lọ, tí wọn kà á dúná, kí ló dé? Wọ́n dẹ̀ fi Islahuddin lẹ̀, wọn èé polongo pé bàbá mi ní kíní kan, torí pé àwọn gan tọ́nà dárin. Gbogbo àlùbáríkà tí wọ́n ní náà, àlùbáríkà bàbá wa olùkọ́ àgbà ni o, ṣùgbọ́n wọ́n máa ṣe àtúnṣe. Wallahi, gbogbo ọtọ́ ọba pé Professor Khidir ní mùnàfíkì, mo fọlọ́n ṣẹlẹ́rì ọ jẹjọ rẹ̀ wájú Ọlọ́run ń sọ̀dì ní tó bá hàn sí yẹn nìyẹn gbọ́dọ̀ sọ. Kí ló dé tẹ́nìkan bá ti wá dún tó Tó sọ nǹkan tí ò tẹ́ yín lọ́rùn, ẹ wàá sọ di pé ó ti dọ̀tá yín. Kódà gbogbo dáadáa tó bá rí kó sí ọ̀dọ̀ yín ni Professor Khediru ni wọ́n fi sí, wọ́n fi ìbẹ̀ kọjá nọ́mà. Gbogbo ìgbà tí ọ̀rọ̀ ń gbóná gá, tẹ́ bá ti sọsọkúsọ tí gbogbo wà lọ́ọ́ máa ṣẹlẹ̀ gbúrúgbúrúgbúrúgbúrú, kò sí òkèṣàn kankan tí mo lè pàdé Professor Khediru, yálà wọn wá nu mahadi ni àbá pàdé bì kan, tí wọ́n bá lè rí àwa tá a máa ń ṣe dìfáwù ń pa òdodo, wọ́n wà lé alọ́wọ́: "Ẹ̀yin àfáà mi, ẹ̀yin àfáà mi, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ já máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ààyè yẹn ààyè àlùbáríkà ni." Nítorí wọn wò pé kí ni àbá yẹn sọ. Ṣé tí wọ́n ń ṣe nìfàákù lẹ́yìn tó yẹ pé wọ́n ń ṣe nìfàákù ni, tí wọ́n bá pàdé irú wa tí wọ́n sọ ni pé bẹ́ẹ̀ tí ń ṣe ni ẹ máa ṣe o, ẹ máa ṣe. Àtọ́ àwọn sọ pé ẹdún náà àbẹ́ ìbú ni ẹ mọ̀ pé ẹ̀bẹ́ ìbú ẹ, ṣùgbọ́n ẹ dákun ẹ àṣekẹ́ wọ́n sàtún máa pé mo ní à bí wọ́n bá wà nù ọgbà, wọ́n tún máa pé ẹ̀yin bàbá wa, wọ́n máa sọ fún àwọn àfáà wa pé ẹ máa bá ní sọ fún àwọn àfáà wa kó wọn máa lè díẹ̀, kó wọn máa lè díẹ̀ ẹ, torí àyà àwọn kì í wọ́ lọ. Àwọn ẹni yóò sì ń bẹ́ o, ṣùgbọ́n torí pé iṣu kékeré ṣẹlẹ̀, wọ́n go against yín, wọ́n sọ òdodo tí wọ́n mọ̀ lọ́mọ di wàhálà yìí. Ṣé èèyàn wá gbọ́dọ̀ sọ òdodo mọ́ lọ́wọ́ á di wàhálà? Àwọn á di wàhálà. Prof tó wá ṣíà, àwọn èèyàn wá ṣíà fídíò prof tí wọ́n wá sọ ní Madu láti 2022 kọ́ ni wọ́n ti wá sọ̀rọ̀ yẹn. Wọ́n wá tún àwọn èèyàn wá repost ọ̀rọ̀ yẹn tí Professor Khidiru ń sọ ń pa bàbá àgbà ní Madu Arabi, àwọn nǹkan tí wọ́n ṣe tìṣáàfù lára wọn. So tí wọ́n ń sọ bí a ti sọ, munafiki, ẹ gbọ́, ó ti lọ yin kinní kan ẹ, àwọn ọmọ burúkú tó fò bọ́ta koróko, ọ̀rọ̀ tẹ́ni ẹlẹ́ni ti sọ ti pẹ́. Ẹ dákun, ṣé àfáàyín nìkan ní ẹ gbọ́dọ̀ ìtẹ́ ń sàǹpa ni pé ẹlòmíì ò gbọ́dọ̀ exist mà torí tẹ́mi rí sínú. Ẹ dẹ́kun, kí ló dé? Ẹ jẹ́ kálukú, ọ̀rọ̀ gidi ní prof sọ, kálukú sọ̀ńtọ̀ bá dà ẹ fà àwọn tó ti lọ lẹ̀. Kí ni wọ́n gẹ́gẹ́ achieve? Kí ni àwọn ọmọ kí ó gẹ́gẹ́, kí ni wọ́n achieve? Prof wẹ́ ṣe munafiki o. Kódà wa kan rí i pé ẹ̀hán ṣé bá a sọ fún yín, tó rà sọ fún, kódà tó jáde ṣe fídíò gbà Islam kọ́ lélẹ́yìí mọ́. Ọ̀gá wa, bàbá wa, ẹ padà, Islam kọ́ lélẹ́yìí. Nígbà táwọn náà wá rí i pé àwọn táwọn ń gbé sórí bẹ́ẹ̀dì, wọ́n rí i pé lẹ́lẹ́ lọ yẹ wọn. Tóun ti bẹ́ẹ̀, prof tó náà sálà àwọn sílẹ̀ lẹ́bàá yìí o, wọ́n sọ tiwọn. Ẹ mú bì kan wá tí prof ti dáko ẹnì kankan. Ọ̀dà nàṣíhà ni wọ́n ṣe. Gbogbo ẹni tó jókòó lórí àga àmà kọ́kàn mọ́ máa sọ̀rọ̀ lókà. Ẹ dákun, Yorùbá ní ẹlẹ́fọ̀ọ́, ó ní ẹ̀fọ́ mi ìṣẹ̀fọ́ kíní kan ó sára ń fọ́ ni. Àwọn tó jókòó lórí àga àmọ́ pọ̀ náà. Kí ló tó jẹ́ pé jíà yín nìkan làwọn yẹn ti ń jáde láì dákọ pé mò ń bá, kódà wọn ò dákọ mudir débi kí wọ́n dákọ hamid. Ẹnì tó bá jókòó lórí àga, ọ̀rọ̀ gidi tẹ́ ń tó bá jẹ́ talibul ilm. So ọ̀rọ̀ gidi tẹ́ ń tó bá jẹ́ talibul ilm. Ara àwọn ọmọ wọn lélẹ́yìí, ẹ tó bá wà náà àdúgbò tó bá wà ń bẹ́ wọn bá ń sá blọọkì à ń sọ̀rọ̀ gidi, sọ̀rọ̀ gidi tó yẹ pé ẹni tó bá jẹ́ talibul ilmi tínú rẹ̀ ọmọ dùn sí pé bàbá yìí ń ṣàjá yìí pé ẹ má fẹ́ jókòó lórí àga àmà kọ́ máa ti gbá wọn kó sọ̀rọ̀ tiwọn wáyé tó fi jẹ́ pé àwọn tó jókòó lórí àga àmà pọ̀ o. Wọ́n jókòó lórí àga àmà ní àdàbíyà o. Ọmọ àdàbíyà kan ọ̀yá jáde pé ọ̀rọ̀ yẹn ọ̀tá bá wọn o. Àwọn bàbá wa nù sùmùrà, wọ́n jókòó lórí àga àmọ́ o. Ẹnìkan kan ò dìde ní gbogbo ogun tí sùmùrà pín sí pé àwa lẹ̀ ń bá wí. Ní Harashi, wọ́n jókòó lórí àga àmọ́ o. Ẹnìkan kan ò bọ́ta pé àwa lẹ̀ ń bá wí. Ní Alimadul Arabi, wọ́n jókòó lórí àga àmọ́ o. Ilé lánàṣẹ, wọ́n jókòó lórí àga àmọ́ o. Ilé igbá, ilé àwọn inú gbogbo lẹ́gbàá, àwọn èèyàn jókòó lórí àga àmọ́ sí bí àwọn ilé mímọ̀ pọ̀. Kálukú ò rí, kálukú gbọ́dọ̀ lọ tún sí táìtì dára pé ah, ok, àṣẹ ìmọ̀ tí ó ṣe é gbé ságbàáyé, wọ́n ń pò àsákèsì rẹ̀. Wáyé tó fi jẹ́ pé igun kan ní wọ́n ń sọ pé àwa lẹ̀ ń bá wí.
A jẹ́ pé ara ń fogun yẹn náà pé nǹkan kan ń rọ́ǹgì lọ́dọ̀ wa. Torí ẹni yóò dá ọpẹ nìkankan. So n tá wà rí òní ká máa wá bú bàbá olùkọ́ àgbà. Ká máa ní prof ẹlẹ́kùn ẹgbẹ́rẹ́. Tẹ̀sí mọ̀ pé ẹni tẹ́yìn náà lẹ́ tẹ́lẹ̀ wọ́n ti sunkún rí. Àníyàn tí kálukú wá fi sunkún, ẹ dákun, nígbà tí ànábì ń sọ nípa èèyàn méje, nígbà tẹ́ẹ̀ tí ẹ̀ ní kàdísì, èèyàn méje tí ó wà lábẹ́ ìbòjì Ọlọ́run, yawma la dhilla illa dhilluhu. So lọ́jọ́ tí ò ní sí bòjì kankan má fi bòjì Ọlọ́run, ànábì wa ń dákọ̀ pé wa rajulun, wa rajulun, àtọmọnìyàn kan, má tún sọ́pìn, má tún sọ́pìn, ọmọnìyàn, nítorí pé gbólóhùn yẹn tẹ̀gílíìbù ni. Àyàfi tá a bá rí kọ̀rí náà tí ó jẹ́ ká mọ̀ pé ọkùnrin náà ń bá wí bí. Àtọmọnìyàn kan tó jẹ́ pé dákàrà Allaha khaliyan, ọ̀ràn tí Ọlọ́run nípa ṣòfò, fàfàdọ́tì àyìnà, ojú rẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàmíjé. Ó fẹ́ yín pé nínú ìpasófo yẹ òmí pé ń bọ̀ wá wà ń kọ̀rọ̀ nìkan, ìyẹn lè máa ṣe nǹkan lọ, torí pé Islam lẹ́ẹ̀kì nǹkan kọ̀rọ̀. Wallahi, àìmọye àwọn àáfà wọ́n máa tìláwà Quran, wọ́n lè dìrun, wọ́n káyà Quran. Mo rántí ní 2014 tí mo lọ múra kan, so àwa fẹ́ kó ní mo fẹ́ ṣe tàwáfù lè wàdà, mo wá kí mangribi lẹ́yìn ìmáàmù. Àyà tí ìmáàmù ká níjọ́ náà kò lè ká lọ mọ́ tó fi rùkú. Nígbà tí tí ń kà bọ́ wá débi wa yuhadhdhirukumullahu nafsa, Ọlọ́run ni mo sì ń kìlọ̀ ara mi fún yín, bó sì bẹ̀rẹ̀ sí ní sọkànnù. Ó padà rùkú bẹ́ẹ̀ ni o. Tó bá tún ti fẹ́ gbé wa yuhadhdhirukumullahu nafsa, pé Nàìjíríà ni wọ́n ní bí ìbẹ̀rù. So èèyàn ń sọ̀rọ̀ àti ìlérò tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n gbẹ́kún, àní àmọ́ tí ẹrù láàrin àwọn àtọ́lọ́wọ́n bá wọn. Allahumma ilayka ashku dafa quwwati wa qillata hillati. Ọ̀rọ̀ tó lè bàyàn nínú jẹ́ náà ni Ọlọ́run, mo ké gbàjarè nǹkan kan lọ́wọ́ ẹni tí ń sọ̀rọ̀ lójú agbo. Ẹ dákun, gbogbo ohun téèyàn ò rí sí àlámà pé á nǹkan ìmẹ́ni lẹ́mìí tó ẹ̀yìn tó tọ́nà ẹ̀ sọ́nà mi torí ìjà, kí ló dé? Ẹ sọ bì kan, ẹ sọ bì kan tẹ́ni tí prof wá sí dáadáa, Professor Khidir. Ah, ẹ má jẹ́ ntàn yín o, nǹkan ju nǹkan lọ. Wallahi thumma billahi alladhi la ilaha illa huwa, ògo àgbáyé ni wọ́n. Ah, ẹ jẹ́ ká padà, ẹ̀gbọ́n tí ń sọ ni, ẹ jẹ́ á fi gbogbo àwọn tó ti lọ, ẹ fi gbogbo àwọn bàbá bàbá wa, ẹ fi wọn lẹ̀. Òkè inú tá a fi ń gbà nǹkan ló gba àgbáyé ní gbogbo àwọn bàbá náà ni pé wọ́n lọ lẹ lárúbá báyìí, wọ́n sọ nǹkan báyìí bí àwọn lárúbá mú wọn. Òkè ẹ jẹ́ àfi àwọn bàbá ti lọ́lẹ̀, à ń wo lọ́jẹ́ tán tó jẹ́ pé wọ́n lọ bá wọn kó gbogbo ẹ̀ lọ kọ̀sẹ́kù. À ń wo ní tẹ̀lẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ń ṣẹ́kù. Ọ̀ya kálukọ́ wa máa wò pé ẹ fi ló fi jẹ́ pé tẹ́nìkan bá ti aṣọ nǹkan, ẹ wà fẹ́ máa gbé ọkọ lù ìpìlẹ̀ ń padà pé ẹ ní tí wọ́n sọ ni pé wọ́n ń hẹ́tì àáfà. Ọ̀rọ̀ hẹ́tì àáfà kọ̀, kò sí ti ń jẹ́ pé ọlá tí bá ń bẹ fẹ́ nìkan, ẹ transfer rẹ̀ fòrí ọmọ tọmọ ọba ní tí wọ́n fi transfer rẹ̀ sí láńkọ́. Ibi wàhálà wà nílẹ̀ Yorùbá náà, àbòsí nìyẹn náà. Bàbá wo olùkọ́ àgbà rahimahullah, wọ́n wá ayé rí, wọ́n sì láyé rí, gbogbo ń tọ́lọ́ ń ṣe fún wọn ìkànnì. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Dr. Ibrahim Abdulbaki Muhammad, kọ́lọ̀ ń bá mi forí jìn wọn. Èmi kí ń wájú wọn rí, àmánà ìlmíyà ni ní dáwọ̀rọ̀ tá a ṣe ní 2003 nílọrin. So ibẹ̀ náà ni mo ti ké níwájú Dr. Fadil Al-Imam, bàbá wa dáadáa. Á wọn kọ́ alákìdánú wá sí dùn pé á kéwúrè Dr. Abdulwahab Ẹlẹ́ṣin, wọ́n kọ́ wa ní fíkíù bí bàtà gbọ́ fíkíù rí. Àfisọ́fúnlá, wọ́n ń bẹ láyé, wọ́n ti di prof gan báyìí, yes, àfáwà dáadáa. Bákan náà bàbá wa Dr. Ibrahim Abdulbaki, wọ́n kọ́ aládìífì. Ah, Ọlọ́run ṣe nǹkan fólùkọ́ àgbà Dr. Ibrahim Abdulbaki, àgbáyé ni wọ́n nígbà wọn ń bẹ láyé, wọ́n dẹ̀ ṣoore fún gbogbo ayé. Ọlọ́run gbà wọ́n lọ, ọ̀pọ̀ àbá wa lẹ́kún fàṣọ́bàrọ̀, wọ́n ṣe sùúrù.
Ìmánì tí àwọn àáfàá fi máa ń ròyìn wọn, tí àbáwá Ṣẹ́dàmù fi ń ròyìn pé tí ó bá wú àwọn àáfàá tí wọ́n bá wọn lùgbà gan ní ẹ̀ mọ̀ pé tẹni ìyàtọ̀ láàrin wa. Ṣẹ́dàmù mọ̀ bẹ́ẹ̀ pé ìmánì eléyìí ju ti gbogbo wa lọ ní tí ẹjọ́ rí. Ẹ dákun, pé eléyìí kò rí nǹkan kan rò, ọ̀tá tó sọ́lọ́ ńlọ́rùn. Ẹ wo interview tí bàbá wa Dr. Asra tí wọ́n ṣe náà, tí wọ́n ń sọ̀rọ̀ nípa pé báwo làwọn ṣe kọ́kọ́ rí mí ní àkọ́kọ́ ní Islahudeen, pé ìgbà táwọn Lárúbáwá wá sọ́dọ̀ bàbá Mahad, bàbá ní à ṣe ẹ fẹ́ rí ibi tẹ́sìn wà, ẹ wo ìsọ̀, ẹ fẹ́ rí ibi tẹ́sìn wà, ẹ máa lọ wò lọ́dọ̀ olùkọ́ àgbà. Irú àwọn ẹlẹ́yà tó rí gẹ́gẹ́dẹ́ lọ́ba lọ́dọ̀ olùkọ́ àgbà, irú àwọn kìnnìkan báyìí téèyàn bá dẹ̀ wo product bàbá olùkọ́ àgbà, ẹ wo bàbá tí wọ́n jẹ́ àlìfà bàbá Mukadam Hussein, àfi tó ọba lójú inú ló kù, ó máa rí báyìí ká àwọn eléyìí, àwọn arúgbó john tí Ọlọ́run tó ṣẹ́kù pẹ̀lú ìmánì táwọn eléyìí ní bàbá kí gẹ́lẹ́. Gbogbo ń tó wá jẹ́ product Islahudeen tèmi tí má ti ń sọ pé gbogbo àì máa gbé lórí 90%, pàtàkì jùlọ àwọn tí ayáṣà bàbá bá kí, àwọn tí bàbá Mukadam Hussein tí wọ́n tírénì, ẹ máa rí ìbáàdà, tàwádùn àti ìmọ̀ tó yanjú ẹ̀ máa rí lára wọn. Àwọn àáfàá wa tí wọ́n wá láti Islahudeen, bóyá wọ́n wá Kasanawi ní Mahad, gbogbo wọn pátá ìńtọ́lọ́hún ṣe fún wọn pátá, ẹ lè mọ̀ pé wọ́n mọ̀ kankan ní mọ̀ ìtẹríba wọn mọ̀ gbogbo àwọn Dr. Kọ́símù Olúkòsì. So wọ́n sì àwa tá àjà mọ̀ nǹkan kan, gbogbo wọn ìtẹríba wọn mọ̀ fi bá lò. Tẹ́sà tí wọ́n wò pé ẹ sà máa gbóòórùn. Ẹ wo Dr. Buwai, Ọlọ́run bá mi kẹ́ wọn, bàbá dáadáa, gbogbo ìgbà kí wọ́n tó jáde láyé ẹ máa rí àpẹẹrẹ pé àwọn ilé àwọn arúgbó jọ. Ẹ wo bàbá wa Dr. Asra pẹ̀lú orí tọ́lọ́ ṣe fún wa, wàláhì ìwọ tó bá ma Dr. Asra ò ní wọ́n ní tẹríba, wọn èyí gbàgbàkúgbà ní. So ìbáàdà, ìjọsìn lẹ́ẹ̀fọn fi rí wọn. Gbogbo àwọn àáfàá wa tí wọ́n wá láti wò, tí wọ́n wà ní Mádùlẹ̀ Arọ́bí, tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìwó, tí wọ́n ní í ṣe pẹ̀lú Islahudeen bíi Ustaz wa Hudhaifa Kamaludin, ẹ máa rí àpẹẹrẹ ìjẹ́ pé àwọn ọmọ arúgbó làwọn ilé, ìfarajìn, ìṣiṣẹ́ dáadáa pẹ̀lú sincerity, ẹ máa bá lára wọn. Bẹ́ẹ̀ sì máa rí ní product Islahudeen káàkiri. Kì í ṣe páàní rí àwọn kàńdánù rẹ̀, kò síbi tí ó ní sí kàńdá o, ṣùgbọ́n à ń sọ àwọn tí wọ́n bá wọn àgbàlagbà. Dr. Ibrahim bí wọ́n ṣe já àáfàá wa ní dára yẹn bá mú tó máa pa wa ta àwọn tí a ń kọ́. Ọlọ́run pa bàbá yẹn lẹ́kún, ó sì rẹ̀ wọ́n lẹ́kún wípé torí ẹlòmíràn òkè àhán ògo inú ilé ńjọ́ tí Dr. Ibrahim ń jókòó, gbogbo àwọn Professor Khidri ò tí ì dògo àgbọ̀ báwọn wọn ì dògo, ṣùgbọ́n àá Ọlọ́run pọ́n lẹ́kùn ọ̀bà sí wọ́n sì faradà. Ọlọ́run òkè ògo kọ́ni tó tún lẹ̀, àwọn ògo tó jòkó ló ń bọ̀. Ẹ wo bàbá wa Wazir, ẹ wo bàbá wa Wazir, kí àbá Wazir ọmọ bínú o. Sẹ́rí àwọn èèyàn kan bẹ tó jẹ́ wípé bí wọ́n sì wà, wọ́n ní tẹríba gán. Bàbá Waziri wọ́n ní tẹríba gán, ṣùgbọ́n wọn ò tún ní sùúrù tó àwọn tó tó wà lẹ́yìn wọn. Bàbá Waziri ní tẹríba débi pé gbogbo ọmọ bàbá kí láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé, kò sí èèyàn gàràngàrà kankan nù wọn. Wàláhì làásì. Bàbá Waziri wọn àfọwọ́sẹ̀kẹ́ àfọwọ́sẹ̀kẹ́ ń kú wọ́n lọ àbẹ́ kábẹ́ káwá lọ. Àwọn ẹ̀dá kan bẹ tó jẹ́ pé téèyàn bá ṣẹ̀láyé, ẹ mọ̀ wò pé kí ló dé tẹ́ fi lẹ́nu ìsẹ́yìn. Àwọn méjì kan bẹ nínú àwọn ọmọ bàbá olùkọ́ àgbà Dr. Dahood. Ẹ wo kìkìdá mọ̀ wọ́n wá irú wọn bó ló sọ pé Dr. Dahood sí ọ, bẹ́ẹ̀ náà ni Professor Khidir. Ṣé ní bẹ́ẹ̀ tí ń báwọn yẹn ti sọ Professor Khidir mọ̀ ká ládùúgbò wàhálà bàbá yìí, ládùúgbò wàhálà Professor Khidir, wàhálà tá à ń sọ pé tó jẹ́ pé àwọn nìkan ni wọ́n sà ń lọ nílé gbogbo àwọn àgbàlagbà ni wọ́n ń pè igbó wọ kálukú débi pé ó yẹ káwọn aráalé gan bá wọn jà, ó yẹ káwọn aráalé ó bá wọn jà tó ń ti bẹ́ẹ̀. Ẹ wá wọn tẹ Professor ẹlẹ́kùn kìíní kan ogún àgbáyé ni Gbogbo bí wọ́n ṣe ń dààmú tí wọ́n lọ gbogbo nílẹ̀ ṣe bí wàzírù yín gan sọ́nà pé ẹnìkan tó lè rí sẹ̀sí náà ní Kídírù o, Ìwó lọ́lọ́run gbé sí o. Ìwó lọ́lọ́run gbé sí o. Mo ti rí yìí tí máa ń kásálà àtújọ àfa àwọn obìnrin ẹni tí ọjà pé ọkọ̀ máa ara fi pè ó ní Professor Khidir, wọ́n wá ń kéw pé wọ́n ń wá tẹ̀fsíìrì àwọn, pé odidi prof rẹ̀ sí bí wọ́n wá tẹ̀fsíìrì àwọn. Tí n bá ní ṣe mistake, bọ́yẹ̀ ẹ̀kan ní wá sí tẹ̀fsíìrì, wọ́n ń káàkiri ayé o. Ṣùgbọ́n njọ́ náà gan plan work, kódà njọ́ náà láti fídíò against Professor Khidir pé kí lẹ sí tẹ̀fsíìrì lẹ lọ ní ọ̀rọ̀ inú ilé yìí náà wọ́n wá yanjú o. Tọ́rántí bóyá ọ̀mà tọ́rẹ́ ẹ máa ń parọ́. Ọ̀rọ̀ inú ilé náà kì í tún sọ̀rọ̀ ọ̀tá sínú ilé, ọ̀rọ̀ inú ilé sínú ilé ní wọ́n á yanjú njọ́ náà ní wọ́n á ní ọ̀dà náà èyí náà tiẹ̀ kẹ́ẹ̀kẹ́ wọ́n tọ̀ lábàá rẹ̀ lọ́dọ̀ kì í ṣe yẹn ni. Mo ti gbàgbé bọ́rọ̀ yẹn ṣe wá tọ́ra pé wọ́n gbà náà ta kí ló dé, a sì pa àwọn tó súnmọ́ wọn. Ibi tí wọ́n jókòó sí ní ìtẹ́ tó ti fi ń tutù kùtù sẹ́mọ̀ pé ẹ fẹ́ máa lo professorship wọn pé níta ń tú ìgan prof wà ń bẹ̀ ẹ̀ sì lè lẹ́gbẹ́ máìkì ń bẹ̀ náà tọ́ra àárín wọn lẹ́lọ́. Ní ẹ fi wá ṣàlàyé fáwọn ìgbà bó ṣe rí kọ́ yìí, àwọn gẹ́gbára àwọn bẹ̀ ń tán òde ọ̀tọ̀ ní báwọn ti lọ ní ok, ẹ jẹ́ ká darí sí tẹ̀síìrì gbà náà, ká ẹ jẹ́ àwọn akẹ́kẹ̀ẹ́ tí ẹ fi sálámà ńlọ di kíní bóyá ẹ̀ka ní ẹjọ́ kò ní tẹ̀síìrì tẹ́ ń sọ pé ẹ ń gbọ́ tẹ̀síìrì. Ọdọọdún ọdọọdún òun ni Professor Khidir wọn ò lè má dé alimadu Arabi. Ṣé wọn á gbọ́ tẹ̀síìrì madu? Àwọn so tí àwọn àgbàlagbà tàná so pọ̀, wọ́n ń so pọ̀ ni, wọn ò lè má wọ́n sá wùdí pa wọn wá tí èsì ọ̀rẹ́ látàrí mọ́ iye ọdún sẹ́yìn tí wọ́n sáré pa wọn wá pé àwọn bàbá yẹn bí wọ́n ṣe jọ rí, nítorí pé inú oore tọ́lọ́run ṣe fún bàbá wa bá kí ni pé gbogbo àwọn ọmọ bàbá ò lé àwọn ọmọ jìnnà, àwọn máa wọ́n máa bàbá wọn dẹ̀ mú wọn, wọ́n mú wọn káàkiri tí wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀tọ̀ táwọn tó jókòó lórí àga ọmọ reality làwọn nílọ. So prof wa ṣe nǹkan tó dùn mọ́ mi nínú prógámù tí wọ́n ṣe ò ní pé wọ́n wá ń sọ lárúbáwá, àwọn tí náà wá ń bọ̀ ta ẹ wá ní wọ́n sì lárúbáwá sọ. Alhamdulillah. Àkọ́kọ́ náà, nǹkan méjì lẹ mú fún prof, ẹ mú la haulin wàlá quwwatin ẹ mú fún wa, bó ṣe jẹ́ wípé àbòsí lẹ fi mú. Sẹ́rí àwọn kátọ́wù kan bẹ tó jẹ́ wípé kò nítumọ̀ lọ́dọ̀ lárúbáwá, kódà lọ́dọ̀ ẹ̀ tó bá fẹ́ séde sẹ́rí tẹ̀ bá ń sẹ̀ ń kọ́ èdè ìní ọmọ orúkọ wáyé náà wù lè rí báyìí tí ó sà máa ń ṣe mọ̀rọ̀ àti ẹ̀ tí ó sà máa wò pé ó lè ní òrídú aktuba, ìní ó wà jẹ́ kí fluency rẹ̀ tọ́rọ́pọ̀ fẹ́ máa ṣe mọ̀rọ̀ art tọ́rọ́ ti mọ àwọn kọ̀wáìdù náà wí àyẹ̀yẹ́ pọ̀ lẹ́ Yorùbá tá a ti mọ̀ gan. So ẹni tó bá fẹ́ máa sọ̀rọ̀ bí tọ̀lákọ̀ láì jẹ́ pé yọ̀sẹ̀ máa ṣe kínní yóò máa lọ torí pé khatau lisan kò ní wò pó lè ṣẹlẹ̀, ọmọ ìdájọ́ rẹ̀ ní tó bá sáré sọ ó lè gbé rẹ̀ padà, sotí bá ó lè gbé rẹ̀ padà. So tó bá sì lọ lọ àwọn eléyìí fluency wà ọmọ ẹ̀ta ọmọ ní lárúbá ń pè káàkiri àgbáyé tí ẹ ń ṣe interview fún káàkiri, ó ṣe mistake bó jẹ́ pé láháólì tẹ̀ sọ wọ́n fi bá a síwájú bìlà háólì minna wala quwwa, wọ́n fi bá a síwájú, kódà káwá gbà yìí pé wọn ò fi bá a gan sí. So ìyẹn ò sínú tí ẹ máa sọ pé láháólì wala quwwatin. So ẹ má bínú, network yẹn lọ sá lọ. Ká sọ pé wọ́n sọ pé la haulin wala quwwatin, àwọn àfò ní nahu wọ́n ní laula alhadhifu wat-taqdir lafahima alhimaru an-nahwa. Laula alhadhifu wat-taqdir lafahima alhimaru an-nahwa.
Aw la fahima nahwa al-imam. So tí o bá sí ká máa pa nǹkan rẹ́, ká máa sọ pé kádàrá nǹkan, so àwọn náà tí wọ́n tó bọ́ bẹ́ẹ̀ ní ìsìn wọ́n sàrí nǹkan rún mọ́. Eléyìí ẹ ṣe kátọ́wò kẹ̀kẹ́ tó ṣe kódà kéèyàn máa dìfẹ́ǹdì irọ́. Ìkejì, ńlá yàfídù mari ì ẹnìkan kọ́ ké la yàfídù mari a ojú ẹsẹ̀ à prọ́fù ẹni sọ fún láéláé. Ojú ẹsẹ̀ tẹ́ni yẹn kọ́ sórí kíní pé kíní kan prọ́fù tó kì í ní tí wọ́n ń pè lò ní mímọ́ nu tí èso nífẹ̀ẹ́ nu ẹ sọ bí kátẹ́yìn ti tààrọ́ jáàrí. Ókè àfa gbogbo ayé wàláhì olóòrò ní ìbá pẹ̀lẹ́ kálá àfa gbogbo ayé olódò gbogbo ayé àbá pẹ̀lẹ́ amúrégbó tí lọ́mọ kí gbogbo ayé làwọn jẹ́ tàwọn. So prof tó wá sọ pé jazakumullahu khairan, ó ti jẹ́ wípé èmi ò sọ pé èèyàn ò lè ṣe mistake. Ẹlòmíì wà lè bọ́ta pé ńgbà yìí wà mọ̀ báwọn. Ìyàtọ̀ ń bẹ láàrin mistake méjèèjì. Ẹ wá ẹ rí i pé mo throw challenge kan tá ààrẹ ní fèsì lé lórí náà. Ọ̀tọ̀ ní sẹ́rí àwọn mistake kan bẹ, ọ̀yàn ṣe mistake fún marufu ọ̀nà sọ ọ̀nà sábà rẹ̀ ó ṣe gbá ó lè ẹnu lè gbéyàn kátà ó lè sá ni. Ṣùgbọ́n sí tẹ̀ríkìbù rẹ gángan sọlọ sọlà tẹ̀ríkìbù rẹ so sọlà àgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ sónímánà àrọ̀bíyà táwọn yẹn ń ṣe àná mọ́sí ẹ̀jọ̀n ó ẹ̀ nídìí wàhálà mọ́sí ìjù ń lọ nínú sọ́rùfù àti àjàyí ṣe yísùn fáìlì bọ̀ sẹ́sùn fáìlì lọ ẹ̀wọ̀n lò ẹ fi yún lẹ̀, sẹ́sùn mọ̀fún lọ ẹ̀wọ̀n lò ẹ fi yún lẹ̀. Ẹ lọ gbé gbogbo àwọn bíi tẹ́lẹ̀ fẹ́ yọ mistake àwọn èèyàn wá. A ní ìjókòó yẹn gangan àti àrọ̀bíyà yẹn kò ní ìsìjà. Ẹ máa tu ní word by word kẹ́ẹ̀kan máa ṣe tẹ́rìjámà rẹ̀ pé ẹ ibẹ̀ lẹ́tì mọ̀ mustawa ẹni tí ń sọ̀rọ̀, ẹni tí ń sọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn kò ní ìsìjà. Ọ̀tọ̀ ni pé ṣé mo fún nasbu ní kẹsọ̀rọ̀, ṣé mo rọ̀fà marfu ẹ mansub, ṣé mo mistake nìyẹn. But ṣé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ṣé a lè rí tẹ̀ríkìbù yẹn tú, ṣé yóò lọ ságbékalẹ̀ yẹn lọ? Kò yé wa. So ẹ tí ń ṣe interview pẹ̀lú àwọn Lárúbáwá, inú interview wọn, wọ́n lè ṣe mistake kún ọ̀rọ̀ fún àmọ̀ nsúbù náà, but mafhum waqa'at wasalatil ma'lumat khata lisan, ìyẹn lè ti gbàgbé, ìyẹn náà ń ṣẹlẹ̀ ní Yorùbá, ìyẹn lè ṣe mistake, ìyẹn kọ́. In tó wá mú tààfà yín òun ni pé èèyàn ní Buhari ọ̀gbọ̀ Lárúbáwá, wọ́n ní bàbá Mádù ọ̀gbọ̀ Lárúbáwá, kíní kan ọ̀gbọ̀ Lárúbáwá, tọ̀wọ́n àti àwọn ajá fẹ́ sọ̀rọ̀ àwọn alùsùn náà wọn ọ̀gbọ̀ Lárúbáwá, àá ọ̀dà àti wàá gbọ́ wọn ọ̀gbọ̀ Lárúbáwá. Kí ni Buhari ti tẹ̀ fi ní ọ̀gbọ̀ Lárúbáwá? Wọ́n ní umiritu an uqatila nas, inú àdéhùn tó gbá wà ó ní ànábì sọ pé Ọlọ́run pa àwọn láṣẹ kó wọn máa pa àwọn èèyàn. Ẹ dákun, ẹ fẹ́ yọ kátó Buhari, àwa rí pé sọ́ọ́rọ́ fúlù kó bá yín kọ́tàlà àti kọ́tàlà sọ́pàpọ̀ síbi ń tẹ́fẹ́ fi yọ kátó Buhari nù. Ẹni ìtazara bìmánà jámàdà sóṣe sọ gbogbo èèyàn ọmọ kí wọn tẹ́ ẹ wà láwọn jàmí àti káàkiri. Ọmọ kí omi kan lọ sọ bá ń fún mi lẹ́ àwọn táwọn wà ní Azari, àwọn ọmọ kí wọn táwọn àjọ wà ní class, àwọn ọmọ sọ fún mi ọyá àdìsí ni ẹ ń kọ àyè gbogbo ń tẹ́ ń sọ nílé ọyá ẹ sọ sí ju olùkọ́ tí ń kọ́ àbíkà, àwọn ò gbọdọ̀ sọ o, ọyá sọ kó fẹ́ẹ̀lì. Tólùkọ́ máa ń káwọn tí ń sọ̀rọ̀ ń pa ọlá tí ń bẹ fún Bukhari tí àwọn àfa Egypt, àwọn àfa Azari, gbogbo ń tẹ́ ń dìfẹ́ǹdì wọn ò bí dákẹ́ gbé jáde lágbàáyé, ìmọ̀ tí ò ṣe kọ pírójẹ́tì. Ẹ̀yin kọ́ máa dìfẹ́ǹdì nǹkan mẹ́kan rí gbà àsáfẹ́ kójú ti ọ̀dọ̀ wa. So ìyẹn ló fà á pẹ̀lú ìbára àná musi ju nǹkan nǹkan yẹn àti musaiju ní musaiju ní ìyẹ́kọ́ ní iṣu. Àní ẹ máa tú ọ̀rọ̀ yẹn kẹ́ ẹ wá wò kó sọ ní ìsìjà. Tọmọ bá kọrú àròbíyà ń fún yín, káwá béèrè pé kílẹ̀ gbàlérò, ṣé ní tí mo gbàlérò ni sọ́ba jókòó mu, ṣé ní tẹ́ gbàlérò gẹ́gẹ́ sí àwọn alábàá ìbámu. Ibẹ̀ lẹ́ẹ̀tì mọ mustawa èèyàn náà. Tó ń ti bẹ́ẹ̀, èyí tó jẹ́ pé kí wọ́n kà sọ pé kátàwù lìsáàní lásán ni wọ́n ní mo tó gbà, torí pé kátàwù ni èèyàn sì ní wọ́n. Ẹ̀yin lẹ sọ́ra yín di mọ̀lẹ́kà pẹ́ ẹ̀ lè ṣe mistake. Prof ẹ̀ ní ṣubú jẹ́ tábà tí wàá sọ lọ, ẹ wà máa ní òkè tá a bá gbà pé bàbá wa ṣe Adam làfà gbogbo ayé ọ̀yá naftarid wọ́n ti lọ asúrù wọn lọ́nà.
Ní ìsùn pẹ̀lú iṣẹ́ Ádámù. Ok, ẹni tẹ́ ẹ bá wà tẹ́ ẹ fẹ́ máa tẹ̀lé wọ́n jẹ́, ẹ jẹ́ kájọ bọ́ọ̀tà ọ̀tá sọ̀rọ̀ iṣẹ́ Ádámù là ń sọ ni. Alẹ́ ìfáwọn bàbá tó ti lọ́lẹ̀, kí ni achievement kálukú? Kí lọ́mọ ilé kíkọ̀ kan produce? Tó bá jẹ́ pé irú ọ̀dọ̀ yín ni Professor Khidiru wà, ayé ò ní gbádùn mọ́. Tó bá jẹ́ pé irú ọ̀dọ̀ yín ni Obandoma wà, àkọ́kọ́ kìnnì kan tó di ìmáàmù l'Ábùjá, ariwo yóò pọ̀. Níjọ́ lẹ́rí káwọn abẹ́lé yàn máa pariwo káàkiri. Iṣẹ́ ń lọ kọjá, táriwo bá ti pọ̀ jù, kò síṣẹ́ ńlẹ̀ náà ni. Ní tí Professor Khidiru ṣe ń jẹta, wọn ò ṣerú ẹ̀rí láyé. Àwọn sáà ń bá tí wọ́n lọ ni. Ẹ wo ń tọ́lọ́ ń ṣe fún nídìílé bàbá kì, ẹ wo bàbá Bàrdì kíkí mọ̀. Bàbá tèmi, èmi máa ń kí àáfàá mi bàbá Bàrdì, Dr. Bàrdì àáfàá mi yẹn. Èyí tó pé wọn, mo fẹ́ béèrè mọ́sálà tí ń bá rí fídíò wọn wò lórí nǹkan kan tí wọ́n bá sọ lórí fíkì muamala, wọn ò tún á ní pé wọn tó á pè padà. Àyàkùnlá ìfẹ́ ká wíṣẹ́ wọn ni àbí wọ́n lọ́rọ̀ àwọn pé téèyàn bá sọ́ra, àwọn abẹ́rẹ́ kan jíyàn ọkọ̀sẹ̀ àwọn tí wọ́n ti di nǹkan kéèyàn onírú ilé sẹ́wọ̀n irú Professor Khidiru sẹ́yìn. Ah, wọ́n ti bínú sí ìlà tó kè sánmà nù. Ọlọ́run ní jẹ́ kí ilé àbáwọ̀ olùkọ́ àgbà, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Gbogbo ibi tí ń mì, Ọlọ́run bá mi tún ṣe. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ ká fi ìjọmọlúàbí ká fi hàn. Tọ́gìrì ọ̀dà káka máa ṣe kínní kí wọ́n máa bú àbá kí Ọlọ́run àní kínní kan ológun. Ah, bàbá kí yẹn ń pè lólógùn. Inna lillahi wa inna ilaihi raji'un. Ah, ẹni tí sàdámù gan ròyìn wọn pẹ̀lú ìmọ̀. Ọlọ́run ṣàánú wa, kálukọ́ ọmọ bá lọ, kálukọ́ ọmọ sí lọ. Wattaqu yawman turja'una fihi ila Allah thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yuzlamun. Thumma tuwaffa kullu nafsin bima kasabat wa hum la yuzlamun. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.